Jean-Pierre Boussim, Oscar no, Toburetal, Zinyoro kwenso kankan, baga kwango sobre yao, Danyoro kwenso kankan, baga kwango sobre yao. Usura, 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 usura etawoba. Zinyoro kwenso kankan, baga kwango sobre yao, Danyoro kwenso kankan, baga kwango sobre yao. Usura, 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 usura etawoba. Mom nga ya yena, wusu fam nga ka kan wobo. Mom nga ya yena, wusu fam nga ka kan wobo. Wo si nyuro wo, wo be kunya so abu munga. Wo ta nyuro wo, wo be kunya so abu munga. Tige bolle me purzaka, tabi gada wi purzata. Nita gura itie zaka, binna pumma ko daiba. Kata pisi a purkusa. Mom nga le pa mai. Awolo, minka kuna o kuya so kankan, si nyuro kuya so kankan, baka kwango sobre yao, da nyuro kuya so kankan, baka kwango sobre yao. Usura, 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 usura itawoba. Si nyuro kuya so kankan, baka kwango sobre yao, da nyuro kuya so kankan, baka kwango sobre yao. Usura, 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 usura itawoba. Danyo zaka down bina, mom ya dan ko biya kamono. Oscar no pumo kwa bene, mom ya lalo ko mapanka. Usu ya ka wafanya, kota fonu nga kwana mwa. Danyo bangu ta kankanye, anaba anta ma konya fobang. Wutu kuchinuta, baka ko wana turka mai. Wutu kuchinuta mo, baka go sena turka mai. Zinyoro kwenso kankan, baga kwango sobre yao. Danyoro kwenso kankan, baga kwango sobre yao. Usura, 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 usura etawoba. Zinyoro kwenso kankan, baga kwango sobre yao. Danyoro kwenso kankan, baga kwango sobre yao. Usura, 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 usura etawoba.